Move the keke dey go. Move the keke dey go. Move the keke dey go. Move the keke o.
ALF Yorùbá TV.
Ẹ wo, ó dàbí nǹkan bó ṣe ń lọ náà làkú ṣe ń bá a dọ́gba lórí ìkànnì ALF Yorùbá TV bí ìṣe wa. Ẹ ń padà bọ̀ láti wá ṣe àlàyé ní tí ń ṣẹlẹ̀ nínú fídíò tí ẹ tún rí hùn. Ẹ mọ̀ wọ́n pé bo ni ALF Yorùbá láti ń ṣe àbápàdé àwọn fídíò yìí. Ẹ gbọ́n ṣe pé ìgbádùn tiyín òun náà ní ìwúrí ìtàwa, òun ló fà á tàfi mọ́ nágbára nágbòrò láti ṣàwárí àwọn fídíò náà. Àyànfẹ́ Elédùmarè, ẹja wo kókó tí ń bẹ nínú ìròyìn ṣáájú ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ náà. Ọwọ́ ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí ti tẹ ìyàwó ògbólógbòó agbébọn ní ìpínlẹ̀ Zamfara pẹ̀lú ohun ìjà olóró tọba lọ́wọ́ tiẹ̀ náà. Orí ti kó ọmọ ogun ilẹ̀ yìí kan yọ kúrò lọ́wọ́ àwọn ajínigbé ní ìpínlẹ̀ Katsina pẹ̀lú ìkúnlọ́wọ́ àwọn akẹgbẹ́ rẹ̀. Èdùmàrè máa kó wa yọ nínú ewu gbogbo. Ẹ̀mí ènìyàn mẹ́rin ló ti bá ìjàmbá ọkọ̀ ojú omi tó dànù ní ìpínlẹ̀ Plateau ló ti bá a lọ báyìí. Òṣìṣẹ́ fásitì ìjọba àpapọ̀ kan ní ìpínlẹ̀ Bayelsa lọ́wọ́ tí bàbá yìí ò lórí ẹ̀sùn ìfipábániláṣepọ̀ àti ṣíṣe àwọn ìwé níṣekúṣe. Omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù, ó dàbí nǹkan lórílẹ̀‐èdè Nàìjíríà o. Ọwọ́jà rẹ̀ tún ti dépínlẹ̀ Ọ̀yọ́, ó dépínlẹ̀ Ọ̀ṣun, bẹ́ẹ̀ ló tún dé ìpínlẹ̀ Enugu. Ẹ mọ̀ gbẹ́kúnrẹ́rẹ́ rẹ̀ láìpẹ́ yìí. Adúpẹ́ o, ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí náà ti ṣekú pa àwọn Boko Haram, wọn pa olórí méjì àtàwọn ọmọ ẹ̀yìn wọn mẹ́jọ ní ìpínlẹ̀ Yobe. Àkúbójú ọjọ́ ṣe rí níbi yòówù tẹ́tí láǹfààní láti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì tiwa ALF Yorùbá TV. Ibẹ̀ láti mú ròyìn náà wá lájẹ́ òbalẹ̀. Kì í ṣe pé gbogbo àwọn ròyìn tá à mú wáyà fi ń dẹ́rù bara wa, bí kì í ṣe pé a jẹ́ kí nǹkan ká máa mọ bí nǹkan ṣe ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà. Láwọn ìròyìn tó wà ní kọ̀lọ̀fín làwa ń ṣe bẹ́ẹ̀ tá à ń kó jáde lórí ìkànnì yìí. Mímọ̀ ṣe tàwa náà kọ́ àtìlẹ́yìn ẹ̀yin tẹ́jọ́ lólùfẹ́ wa lárígbà o. Ẹ ṣeun púpọ̀. Àyànfẹ́ Elédùmarè ló kọ tèmi jẹ́. Ẹ̀kúnrẹ́rẹ́ inú ìròyìn náà bá a ṣe kọ̀wé ẹ̀. Ọwọ́ ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí ti tẹ ìyàwó ògbólógbòó agbébọn ní ìpínlẹ̀ Zamfara pẹ̀lú ohun ìjà olóró tábà lákàtà tiẹ̀ náà. Agbègbè tó pè ní Kanoma ní ìpínlẹ̀ Zamfara ó ní ọwọ́ ti ba ìyàwó ògbólógbòó báńdíìtì kan tó pe orúkọ rẹ̀ ní Fatima Isa Ile, èyí tó jẹ́ ìyàwó fún olórí àwọn báńdíìtì Isa Ile ní ìpínlẹ̀ Zamfara. Gẹ́gẹ́ bí àlàyé tí Zagazola Makama ṣe sójú òpó ayélujára X rẹ̀, ó ní arábìnrin Fatima Isa ó ní ó ṣe bẹ́ẹ̀ kó àwọn ọmọ ọdẹ mẹ́ta kan tó kó wọn pamọ́ sí inú ilé àkọ́kù kan ní agbègbè tó pè ní Kanoma yìí, tó sì rán àwọn ọmọ ọ̀hún ní epo bẹntiró táwọn ọkọ rẹ̀ tọ́jú oníṣẹ́ láabi wọ́n dà sínú ọ̀kadà wọn láti fi lè ṣe ìkọlù sí àwọn ènìyàn pẹ̀lú kẹ́ẹ̀gì ìrapo mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tó kó sí ọwọ́ àwọn ọmọ ọ̀hún. Nígbà tí ọwọ́ bá ní inú ilé àkọ́kù tó ṣe bẹ́ẹ̀ farasin kò sí ibẹ̀ ló ti jẹ́wọ́ wípé òun ní ìyàwó ògbólógbòó báńdíìtì ọ̀daràn tó ti ń wá Isa Ile láti bí ọjọ́ mélòó kan. Níṣe ní kọ́mọogun lẹ̀ yìí nana bá ìbọn ìléwọ́ pistol lọ́wọ́ tiẹ̀ náà, ètò ní fi dáàbò bo ara rẹ̀ nínú ilé àkọ́kù tó farasin kò sí pẹ̀lú àwọn ọmọ mẹ́ta tó jí kó sínú ilé ọ̀hún. Báyìí náà ṣe fà lé àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ lọ́wọ́ láti máa ṣe ìwádìí lórí ọ̀rọ̀ rẹ̀. Orí ti kó ọmọ ogun ilẹ̀ yìí kan yọ kúrò lọ́wọ́ àwọn ajínigbé ní ìpínlẹ̀ Katsina pẹ̀lú ìkúnlọ́wọ́ àwọn akẹgbẹ́ rẹ̀ náà ni o. Kọ́pọ́rà kan tí ó wà ní ẹ̀ka ti Operation Fansan Yamma ni wọ́n ti jí gbé láti ọjọ́ 27 inú oṣù kejì ọdún 2025 ní òpópónà Gusau sí Yankara ní ìpínlẹ̀ Katsina. Gẹ́gẹ́ bá ṣe ṣe ní àlẹ́ pé ní àti oṣù ọ̀hún ló ti wà ní àhámọ́ àwọn ajínigbé náà, ṣùgbọ́n tí àwọn akẹgbẹ́ rẹ̀ tó jẹ́ ikọ̀ ọmọ ogun Operation Fansan Yamma tí wọ́n pa kìtìmọ́lẹ̀ ṣe ìkọlù sí ibùbá àwọn oníṣẹ́ láabi ọ̀hún lọ́jọ́ 11 oṣù kẹsàn-án ọdún tá a wà yìí nínú igbó tí wọ́n ní ó wà ní ààlà Kògó sí Muhanye ní òpópónà Faskari sí Maigora tí ń ṣe ìpínlẹ̀ Katsina ọ̀hún. Níṣe ni wọ́n ṣekú pa àwọn ènìyàn náà tí wọ́n sì dóòlà ẹ̀mí kọ́pọ́rà èyí tó jẹ́ ọmọ ogun lẹ̀ yìí tí wọ́n jí gbé. Bẹ́ẹ̀ ni wọ́n ti gbé lọ sí ilé ìtọ́jú táwọn ọmọ ogun lẹ̀ yìí níbi títí gba ìtọ́jú lọ́wọ́.
Kédùmàrè máa kó wa yọ nínú ewu gbogbo lórílẹ̀‐èdè tá a wà yìí. Ẹ̀mí ènìyàn mẹ́rin ló ti bá ìjàmbá ọkọ̀ ojú omi tó dànù ní ìpínlẹ̀ Plateau lọ. Lórí omi ńlá kan èyí tí wọ́n ní ó wà ní Fájù, ìjọba ìbílẹ̀ gúúsù Langtang ní ìpínlẹ̀ Plateau ní ìṣẹ̀lẹ̀ náà ti wáyé lọ́jọ́ 10 oṣù kẹsàn-án ọdún tá a wà yìí ní nǹkan bí dédé aago 4 ìrọ̀lẹ́. Gẹ́gẹ́ bí àlàyé tí wọ́n ṣe, wọ́n ní ọkọ̀ ojú omi èyí tí awakọ̀ tó pe orúkọ rẹ̀ ní Nampaki Danladi, ẹni ọdún 35, tó wa ọkọ̀ ọ̀hún, òun ló kó àwọn arìnrìn-àjò mẹ́rin sí inú ọkọ̀ náà tó ń sì dé àárín alágbálúgbú omi tí ọkọ̀ ọ̀hún sì dànù ṣáájú kí wọ́n tó débi tí wọ́n ṣe ní àlẹ́ pé wọ́n lọ tó pè ní Wuse ní ìpínlẹ̀ ọ̀hún. Gẹ́gẹ́ bá ṣe ṣe ní àlẹ́ wípé àwọn mẹ́rẹ̀ẹ̀rin tó wà nínú ọkọ̀ ojú omi náà, ó ní wọ́n ti bá ìṣẹ̀lẹ̀ ìjàmbá omi náà lọ, ṣùgbọ́n tí orí ti kó ẹni tó jẹ́ awakọ̀ ọ̀hún, torí ti kó yọ kúrò lọ́wọ́ ikú òjijì ọ̀hún. Lásìkò tàfi kòròyìn jọ, wọ́n ṣe ní àlẹ́ pé wọ́n ti kó àwọn ìtàn rí sí ìṣẹ̀lẹ̀ pàjáwìrì tójú omi sí agbègbè ọ̀hún láti ṣe àwárí àwọn ènìyàn mẹ́rẹ̀ẹ̀rin, àmọ́ ò wọn ò tí ì rí òkú ẹnikẹ́ni nínú àwọn arìnrìnàjò mẹ́rẹ̀ẹ̀rin ọ̀hún èyí tí wọ́n dànù sínú alagbalúgbú omi ńlá náà. Òṣìṣẹ́ fásitì ìjọba àpapọ̀ kan ní ìpínlẹ̀ Bayelsa lọ́wọ́ ti bà báyìí lórí ẹ̀sùn ìfipábániláṣepọ̀ àti ṣíṣe àwọn ìwé níṣekúṣe. Òṣìṣẹ́ aláàbò ní ilé ẹ̀kọ́ gíga ti ìjọba àpapọ̀ ní Òtún Òkè, ìjọba ìbílẹ̀ Ògbíà ní ìpínlẹ̀ Bayelsa, tó pe orúkọ rẹ̀ ní Kingsley Sunday, ó ní wọ́n ti fi páńpẹ́ òfin mú báyìí lẹ́yìn tí ẹnu ti ń kún lórí ẹ̀sùn tó fi kàn pé ó ń fi tipátìkúùkù báwọn ọ̀dọ́, báwọn èwe lóbìnrin ní àjọṣepọ̀, tó sì ń ṣe àwọn ọmọ kéékèèké ní síbáṣìbò. Gẹ́gẹ́ bó ṣe ṣe ní àlàyé pé láti bí ọdún mélòó kan sẹ́yìn ni arákùnrin Sunday yìí ló ti ń wu irú ìwà yìí, tó sì ní ó ti gbé ní agbègbè Èmẹ́yàlì tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Bayelsa kó tó di wípé wọ́n lé kúrò ní agbègbè ọ̀hún. Ó wá fi agbègbè tó pè ní Ìmíríngì ní ìjọba ìbílẹ̀ Ògbíà ó fi ṣe ibùgbé. Nígbà tó tún dé ibẹ̀ ńkọ́, níṣẹ́ náà ló tún ti jingiri nínú ìwà ìfipábáwọn ọmọ kéékèèké ní àjọṣepọ̀ èyí tí àwọn ẹ̀ṣọ́ aláàbò ní agbègbè náà tán fi páńpẹ́ òfin mú lẹ́yìn tí àṣírí rẹ̀ tú nípa bó ṣe bá àwọn ọmọdé kéékèèké méjì tán ní ọjọ́ orí wọn wà ní ọmọ ọdún 10 àti ọmọ ọdún 12 ní àjọṣepọ̀ tí àṣírí rẹ̀ sì tú. Báyìí náà ṣe fi páńpẹ́ òfin mú táfàálẹ̀ àwọn ọlọ́pàá lọ́wọ́. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ń wò ó nínú fídíò yìí, ìbá ní kí n ṣe bẹ́ẹ̀ fi fídíò ọ̀hún lẹ̀ kẹ́ ẹ wò ó ní ẹ̀kúnrẹ́rẹ́, ṣùgbọ́n ìkànnì YouTube tá a wà yìí kò ní fi ààyè rẹ̀ sílẹ̀ látàrí bí wọ́n ṣe ń gba arákùnrin ọ̀hún lójú àti lọ́tùn àti lósì. Kédùmàrè kó ṣàánú wa níbi ìjàmbá omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù ó dàbí nǹkan lórílẹ̀‐èdè Nàìjíríà yìí o. Ọwọ́jà rẹ̀ ti dé ìpínlẹ̀ Ọ̀yọ́ àti ìpínlẹ̀ Ọ̀ṣun tó fi mọ́ ìpínlẹ̀ Enugu báyìí. Nínú fídíò táwọn ṣe àfihàn rẹ̀ pẹ̀lú àtìlẹ́yìn ọlọ́wọ́ dán wa nígbà tá a bá ṣe bẹ́ẹ̀ sẹ́nu wa ní dédé síbí nínú ìròyìn tàsìkò yìí, òní ṣe àfihàn àwọn agbègbè ní ìpínlẹ̀ mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tí ìjàmbá omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù tó ṣẹlẹ̀ lánàá òde yìí tó ti wáyé. Gẹ́gẹ́ bí ó ṣe ti hàn nílùú Ìbàdàn tí ń ṣe ìpínlẹ̀ Ọ̀yọ́, ó ní òjò àrọ̀rọ̀dá ló ti fa ìjàmbá omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù tó sì ti dí òpópónà tí ó jẹ́ ti márosẹ̀ ní ojú ọ̀nà ọ̀hún tí omi ti gbabẹ̀ kọjá. Wọ́n ṣe àfihàn fídíò rẹ̀. Bẹ́ẹ̀ náà ni nílùú Ìwó tí ń ṣe ìpínlẹ̀ Ọ̀ṣun, omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù náà ó tún ṣe bẹ́ẹ̀ mú ọwọ́jà rẹ̀ dé apá tọ̀dọ̀ wọn náà lè tí wọ́n ní ní ẹkùn tá ti ń ṣe èpùrọ́ àti epo níṣe ni ó ti ṣe bẹ́ẹ̀ gbé ọ̀pọ̀lọpọ̀ ohun dúkìá wọn lọ àti Nsukka tí ń ṣe ìpínlẹ̀ Enugu. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ ń lọ lọ́wọ́ ọ̀dàn wa yóò ṣe àfihàn rẹ̀ fún wa tí ó mọ̀ jẹ́rìí máa jẹ́ mìíṣó lórí ìròyìn náà. Àmọ́ dúpẹ́ o, adúpẹ́ pé òkun ikọ̀ ọmọ ogun Boko Haram mẹ́jọ àti àwọn olórí wọn méjì náà ti gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra báyìí ní ìpínlẹ̀ Yobe nínú ìkọlù táwọn àtàwọn ọmọ ogun lẹ̀ yìí tọ́jọ́ ṣe síra wọn. Gẹ́gẹ́ bí Operation Hadin Kai bá ṣe fi ìròyìn náà léde wípé ní agbègbè tó pè ní Làdárì ní ìjọba ìbílẹ̀ Yobe, ó ní ìṣẹ̀lẹ̀ eléyìí ló ti wáyé pẹ̀lú bá ṣe ní ọjọ́ 11 oṣù kẹsàn-án ọdún táwa yìí, ó ní olórí àwọn ikọ̀ Boko Haram sí ISWAP tán ní ó ń tukọ̀ agbègbè tó pè ní Tumbuma ní ìpínlẹ̀ Yobe ló kó àwọn ọmọ ogun rẹ̀ lẹ́yìn láti ṣe ìkọlù sí àwọn ikọ̀ ọmọ ogun lẹ̀ yìí tán bẹ ní ìpínlẹ̀ Yobe níbi tán sì ti jọ rọ̀jò ìbọn léra wọn lórí. Àdúpẹ́ àdúpẹ́ pé òkun wípé Ikọ̀ ọmọ ogun lẹ̀ yìí wọ́n jẹ́rí àwọn oníṣẹ́ láabi ọ̀hún tán sì ṣẹ́gun wọn. Wọ́n ṣekú pa olórí méjì nínú àwọn tí wọ́n jọ ṣe bẹ́ẹ̀ kọ́wọ́rìn, nígbà tí wọ́n tún ní ẹni tó jẹ́ olórí wọn tó kó wọn wọ́ ọ̀hún lòun náà fara gbọ́ta ìbọn ní apá rẹ̀ tó sì bẹ́ ẹsẹ̀ rẹ̀ sọ̀rọ̀ tó júbà ehoro. Àwọn mẹ́jọ lára àwọn ọmọ ẹ̀yìn wọn ni wọ́n tó ṣe bẹ́ẹ̀ fẹ̀yìn wọn janlẹ̀ nínú ìkọlùkọgbá náà tájọ ṣe síra wọn. Nínú àwọn olórí méjì tí wọ́n ṣekú pa, ó ní àwọn olórí tí wọ́n jẹ́ ti Júyè àti Kòlórámù ní ìpínlẹ̀ Yobe. Ṣáájú ni wọ́n ti ṣekú pa olórí àwọn ikọ̀ Boko Haram méjì míì ṣáájú àsìkò yìí tọ́pẹ́ orúkọ ẹnìkíní ní Abu Fatima àti Abu Nasiru ní Wulgo tí ń ṣe ìpínlẹ̀ ọ̀hún. Àṣeyọrí ńlá lélẹ́yìí jẹ́ fún ikọ̀ ọmọ ogun lẹ̀ yìí pẹ̀lú bá ṣe ń fi ẹ̀yìn àwọn oníṣẹ́ láabi bá ṣe ń fi ń jalẹ̀ tí agbára wọn sì ń dínkù, títa àwọn ọmọ ogun lẹ̀ yìí tó ń ṣe bẹ́ẹ̀ tó ń le sí i. Kélédùmarè kó tó máa ṣàtìlẹ́yìn fún ikọ̀ ọmọ ogun lẹ̀ yìí lórí bá ṣe ń gbìyànjú sápá wọn láti lè jẹ́ kí ètò ààbò tó péye kó wà ní orílẹ̀-èdè Nàìjíríà. Bẹ́ẹ̀ àwọn tó bá jẹ́ kàńdá nínú rẹ̀ sí tí wọ́n domi àláfíà orílẹ̀-èdè Nàìjíríà rú, kédùmarè kó máa bá wa tú wa láṣìírí síta gbangba. Yìí máa ṣẹnu mi ní dédé síbi nígbà tí ó sì ní pọ̀ kó tún wá dùn sókè. Òun náà ni ọbẹ̀ ògè mọ́dẹ̀mọ́gẹ̀ fìlò ní kọjá ìpéǹpéjú. Ìròyìn wo jù báyìí lọ fún tàsìkò yìí. Òun náà làṣàmọ̀ táyànfẹ́ Elédùmarè tó ń ṣe ó níyẹn ṣe o, ọlọ́bẹ̀ ṣe ọlọ́kà akíyín pé ẹ kú àdúrótì. Ẹ̀yin tẹ́ ti subscribe, ẹ kú iṣẹ́ takuntakun tẹ́ ń ṣe fún wa. Ẹ̀yin tẹ́ ti ṣe gbìyànjú láti bá wa subscribe, ẹ jẹ́ ká wá fi lè kú pé ìpolówó ọjà ó ń làágùn mọ́ owó. Tẹ́ bá lọ́jà kan àbí kejì tẹ́ fẹ́ ká bá yín polówó kájé bugbájẹ ní wàrà ń sísà, ẹ kàn sí wa nínú ìkọ́mẹ̀ntì tàbí lórí ìkànnì WhatsApp gẹ́gẹ́ bí ẹ ṣe wo nọ́mbà náà tó ń lọ lójú móhùnmáwòrán. Owó pérése, owó tásẹ́rẹ́, òun náà ni ẹ sì fi ṣe bẹ́ẹ̀ dòwò pọ̀ pẹ̀lú wa. Ajé ó sì bugbájẹ ní wàrà sísà. Àmọ́ lọ àmọ́ bọ̀ agbára lọ́wọ́ Elédùmarè ń bá ní ká lọ ká má dé, òun là ní dé bá ń lé. A kú òpin ọ̀sẹ̀, ìsinmi aláyọ̀ òun Elédùmarè yóò máa fún wa ṣe. Ó dàbọ̀.
Ọ̀gá wa kàn ṣe sí
Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá la kí Olódùmarè kó jọ̀ọ́ kí ó ṣàánú wa. Òjò tó rọ̀ ní Ìwó ní òní ọjọ́ Jímọ̀, ìyẹn ní dédé àti bí aago 6 kọjá díẹ̀ ló ti bẹ̀rẹ̀ lónìí ọjọ́ 12. Òjò yìí pọ̀ láwọn àgbègbè kọ̀ọ̀kan tó sì bà ọ̀pọ̀lọpọ̀ nǹkan jẹ́. Agbègbè bí tí mo wà yìí ní gáràjì Ọ̀wẹ́yọ, tá a bá ń bọ̀ láti ọ̀nà Òdì Ọba, tá a bá gun òkè odò lọ́kàtó àti ìyànà Hospital Road. Ibì kan wà níbẹ̀ tó jẹ́ ẹbu níbi tí wọ́n ti ń ṣe gàárì àtàwọn ibi tí wọ́n ti ń ṣe epo. Àwọn ni àwọn ibi tí ẹ̀ ń wò wọ̀nyí, àwọn ohun èlò wọn tí wọ́n fi ń ṣe epo, tí wọ́n fi ń ṣe gàárì lẹ̀ ń wò yìí. Àwọn kan wà tó yẹ pé ìfònà lọ́hùn tí àwọn èèyàn máa ń rinṣẹ́ lọ, ṣùgbọ́n tá a lè débẹ̀ mọ́ torí omi ni wọ́n wà. Àwọn ibi tẹ́ ń wò yẹn gbogbo ẹ̀ ni ẹ̀ ń wò lọ́kàn yẹn. Ẹ rí i pé ó dàbẹ̀ ni pé ìlú kan sí ìlú kan ni. Bẹ́ẹ̀ dẹ̀ rèé, kójò ètò rọ̀ lénìí, ibi tí wọ́n lè fẹsẹ̀ rìn láti bí débẹ̀ ló wà. Àwọn èèyàn wá ń pè láàárọ̀ yìí, ṣùgbọ́n àwọn tí wọ́n ní tí wọ́n ń ṣe ń bí, tí wọ́n ní iléeṣẹ́ gàárì, iléeṣẹ́ epo ń bí, ọ̀kan lára wọn wọ́n ó bá wa sọ̀rọ̀ àti rawọ́ síjọba. Lóòótọ́ ìjọba ń gbìyànjú o, torí pé a mọ̀ láì sọ fún yàn pé lẹ́nu lọ́lọ́ ni ìjọba gbé àwọn ojú odò yẹn, ṣùgbọ́n bí èpè kò dé apá ọ̀dọ̀ tiwọn ló fa àwọn iṣẹ́ yìí àti òjò àrọ̀dá yìí ló fa ilé ní àárọ̀ yìí. Bàbá, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sà.
Kí lorúkọ yín sà?
Èmi ni Mr. Akeem Alade láti gáràjì Ọ̀wẹ́yọ.
Kí ló ṣẹlẹ̀ láàárọ̀ yìí?
Ní àárọ̀ yìí, bí òjò yìí ṣe ń rọ̀, òjò àrọ̀ dá yìí, Gbogbo ẹbu tí wọ́n ti ń ṣe epo, tí wọ́n dẹ̀ ti ń ṣe gàrí bí báyìí, gbogbo ẹ̀gẹ́ tí wọ́n rà ní àárọ̀ yìí, gbogbo ẹ̀gẹ́ wọn ni omi ti wọ́ lọ, bí pọnpọ́n mẹ́rin ló wọ́ lọ bí báyìí.
ALF Yorùbá TV.